Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, a gbé ọ ga fún oore ọ̀fẹ́ àtàánú tó pọ̀ bí yanrìn ìdarígbà o. A gbé ọ ga fún ọwọ́ agbára, ọwọ́ ògo, ọwọ́ ìyanu rẹ. A gbé ọ ga fún ọwọ́ àṣepé ìwọ Ọlọ́run, ọwọ́ àánú ńlá lórí ayé wa gbogbo. A gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. A sì gbé ọ ga fún ohun tí ó ṣe lónìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ la tóbi jù. Ìwọ la tóbi, ìwọ la tóbi jù. Ìwọ la bá ní ṣe òde ọ̀run. Ìwọ la ṣe aláṣeyọrí. Ìwọ Ọlọ́run tó jẹ́ Ọlọ́run wa ní gbogbo ọ̀nà. Jésù, gbọpẹ́ wa. Bàbá, tọ̀ wá, náwó agbára jáde sínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa, náwó agbára jáde sórí iṣẹ́ ẹnìkankan lórúkọ Jésù. Olúwa, náwó agbára jáde sílé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa, náwó agbára jáde. Yára ọ bàbá. Bàbá, fagbára rẹ hàn. Bàbá, fagbára rẹ hàn. Bàbá, fagbára rẹ hàn. Bàbá, jẹ́wọ́ agbára rẹ. Olúwa, ṣèyanu. Olúwa, dábìrà. Olúwa, ṣèyanu. Olúwa, dábìrà. Olúwa, sorúkọ rẹ di mímọ̀ nínú ayé ẹnìkankan lórúkọ Jésù. Olúwa, sorúkọ rẹ di mímọ̀. A ó sì yìn ọ́ lógo. A ó sì máa gbé ọ ga. Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọba Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó jẹ́ agbára fún ọ. Ọba tó jẹ́ bí ìsádi fún ọ. Ọba tó jẹ́ bí ààbò fún ọ. Ṣèbó lọ́lọ́run wa, ṣèbó lolùgbàlà wa, ṣèbó lolùgbèjà wa. Ẹ kó dúpẹ́ fún ọwọ́ àánú Ọlọ́run lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ kó dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún ọ. Ọba tí òjò sọnù, ọba tí òjò rà. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ ńlá, orí ọ̀fẹ́ tó ju orí ọ̀fẹ́ lọ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe o, o ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, dúpẹ́ lọ́wọ́ atóbi jù, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá pé Jésù ó mà ṣeun. O ṣe lórí ayé mi gbogbo, o ṣe lórí ayé àwọn ọmọ mi. Ọba tó bọ́ rìnrìn àjò, ọba tí òjò lulẹ̀, ṣùgbọ́n lọ́lọ́run wa, òun lágbára wa, òun ní ipá wa, òun ní ìrànlọ́wọ́ wa, òun ní ibi ààbò wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ó mà ṣeun. Jésù ó ṣeun lórí ayé mi, ó ṣe lórí ọ̀nà mi, ó mà ṣe lórí ayé àwọn ọmọ mi, ó mà ṣe nínú ilé mi, ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí torí pé ó ní Ọlọ́run, ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò dojú tì ọ́, ọba tí ò jẹ́ ayé kẹ́gàn rẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó mà ṣeun ní gbogbo ọ̀nà. Mo mọ́pẹ́ wá o. Olúwa, gbọ́ ọpẹ́ mi. Olúwa, gbà yìn. Olúwa, gbọ́ ọpẹ́. Kábíyèsí rẹ, gbọ́ ọpẹ́. Olúwa, gbà yìn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí. Dúpẹ́ ẹni tó tóbi jù yìí, ẹni tó bọ́ ọ ṣe. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó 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 ṣeun. Ọlọ́run tó pọ̀ ní pátágbá ó ṣe. Jésù ṣe. Ọlọ́run ìyanu ó ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ ní pátágbára ó mà ṣe ó.
Ó mà ṣe lórí ilé mi gbogbo. Ó mà ṣe lórí ọ̀nà mi gbogbo. Ó mà ṣe lórí ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọnú ilé rẹ. Ẹ o, ó pọ̀ ọmọ, ó dá ọ sí, ó dáàbò bò ọ́. Ọba tó ṣe ìgbàlà ọkàn rẹ, ìgbàlà ọkàn rẹ ó mà ṣe yé wájú Ọlọ́run. Èyí tó mú Ọlọ́run gangan san gbèsè, tó san gbèsè rẹ, tó san gbèsè rẹ lórí igi àgbélébùú. O bá dúpẹ́ kó mọ rírì Ọlọ́run, ọba tí ò jẹ́ ó ṣubú. Jésù máa ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Olùgbàlà ó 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 ṣe. Ọlọ́run ìyanu ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Ọlọ́run, mo gbé ọ ga. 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 Gbé Ọlọ́run ga. Ẹ o, gbé Ọlọ́run ga. Gbé Jésù ga. Gbé Ọlọ́run ga. Gbé Ọlọ́run ga. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù máa ṣeun. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Mo ló ṣe mí láàánú sẹ́. Mo ní wá polongo rẹ̀. Bàbá ọba tó ṣe mí láàánú. Èyí àá má polongo rẹ̀. Ọba ńlá ó ṣe mí láàánú, kábíyèsí. Má polongo rẹ̀. Ó yá o. Ọba tó ṣe mí láàánú. Èyí àá má polongo rẹ̀. Ó yá. Ó ṣe mí láàánú sẹ́ tọmọtọmọ. Mo ní wá polongo rẹ̀ tẹbí rárá o. Ọba tó ṣe mí láàánú. Èyí àá má polongo rẹ̀. Má polongo Jésù sẹ́, ó ṣe mí láàánú. Bàbá mi máa sá wọ́n polongo rẹ̀. Óyá, óyá, óyá o. Ọba tó ṣe mí láàánú. Èyí àá má polongo rẹ̀. Bàbá mímọ́ ó ṣe mí láàánú sẹ́. Mo ní òní ògo rẹ̀ sẹ́. Ọba tó ṣe mí láàánú. Èyí bàbá o, n ó polongo rẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù sẹ́. Ó ṣe mí láàánú. Akọ́dá ayé o, Olódùmarè ńlá. Má polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú. Ee, àá, wọ́n polongo rẹ̀. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sá. Ó ṣe mí láàánú. Kábíyèsí ọlágbára o. N ó polongo rẹ̀. Ó yá o. Ọba tó ṣe mí láàánú. Ee, àá, wọ́n polongo rẹ̀. Ọlọ́run alágbára gíga sá. Ó ṣe mí láàánú. Tọmọtọmọ, ó yá Olódùmarè, wọ́n polongo rẹ̀. Ó yá o. Ọba tó ṣe mí láàánú. Ee, àá, Ọba tó fi àánú bí ayé rẹ wò. Ọba tí ò jẹ́ kí ìtìjú ayé mú ọ. Wọ́n fi ń lọ̀ ọ́. Ṣùgbọ́n wọ́n ń wo ibi tó yẹ sí. Ayé wo ibi tó yẹ sí. Ayé wo ibi tó yẹ sí. Wọ́n wò pé ẹ jẹ́ ká wo ibi tó yẹ sí láyé rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ọlọ́run ò gbà fún wọn. Olúwo mà ṣeun o. Olúwo mà ṣeun o. Ọba tí òjòjú tì ọ́. Jésù mà ṣeun. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún, ṣebí òun ló ní ògo sẹ́. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún kábíyèsí ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún sẹ́, ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún sẹ́, òun ló ní o. O Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Jésù já o ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ẹni ló fi rà mí padà. Ó ṣé bàbá ògo. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dálá ayé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ẹni ló fi rà mí padà. Mo ní ọba ògo kúṣẹ́. Jésù já ó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Òkú o, ó sọ mí dálá. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Óyá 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 o. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi òkú o, ó sọ mí dálá ayé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Bó dẹ̀ ṣe ń dúpẹ́ yẹn, jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ o. Ẹ bẹ̀ sí ṣí ẹ jẹ́ alábùkún. Olúwo ṣeun o. Olúwo ṣeun. Olúwo ṣeun, o ṣeun, o ṣeun. O ṣeun o. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé sẹ́ o? Ta ló lè bá ọ dọ́gba bàbá? Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé sẹ́? Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Bóyá o. Ọlọ́run tó jọ lọ́run lọ ò, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ lọ́run lọ, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Ọpẹ́ òkè ń pọ̀ jù níwájú Olódùmarè tó ṣàánú fún ọ, tó fi gbogbo èní dúpẹ́ lọ́wájú Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ó ṣé bàbá Ọlọ́run ìyanu, mọ̀ ṣé o.
O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Bàbá o ṣé o, ọba ìgbàlà o, bàbá o ṣé o, ó yá, ó yá, ó yá o. Ayé fẹ́ kẹ̀gẹ́, wọ́n fẹ́ kẹ̀gẹ́ rẹ láyé. Wọ́n fẹ́ rí ìtìjú rẹ sẹ́. Wọ́n fẹ́ wo ibi tó bá sí. Bàbá o ṣé o, ọba ìgbàlà o, bàbá ó yá, ó yá, ó yá o. Lórí ayé mi sẹ́, ọba ìgbàlà sẹ́, bàbá o ṣé o. Ó yá, ó yá, ó yá, forí Ọlọ́run hàn. Jẹ́ kí ọkàn rẹ kó dúpẹ́. Jẹ́ kí ọkàn rẹ kó dúpẹ́. Oore tọ́lọ́run ti ṣe lórí ayé rẹ. Ó yá, ó yá, ó yá. Bàbá o ṣé o, ọba ìgbàlà o. Kábíyèsí. Ai! Bàbá o ṣé o, ọba ìgbàlà o. Bàbá ó yá, o ṣé o, ọba ìgbàlà. Ibi tó bá mi dé, Olódùmarè ò ṣe sẹ́. Bàbá o ṣé o. Ah! Ọ̀tá ò fẹ́ kó wà bí tó wà yẹn sẹ́. Ó yá, Ọlọ́run ní kò gbàṣẹ́. Bàbá o ṣé o. Kábíyèsí ọba ìgbàlà. Bàbá o ṣé, ó yá, sọ bẹ́ẹ̀. Bàbá o ṣé o, ó ọba ìgbà. Ó gbà mí tilétilé, o ṣé o. Ọba ìgbàlà sẹ́. Bàbá o ṣé o. Ó yá, ó yá, ohun tí ò tó lónìí yóò di púpọ̀ sẹ́. Ó yá, ọba ìgbàlà sẹ́. Bàbá o ṣé o. Ah, ẹ̀mí wà, ìrètí ń bẹ sẹ́. Ó yá, ó yá, ó yá. Bàbá o ṣé o. Ó bàbá o ṣé o. Ó yá, dúpẹ́. Ah, bàbá o ṣé o, ọba ìgbàlà. Ó yá o, ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun táyé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun mi gbọ́. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe sẹ́, bàbá ṣeun. Ó yá, ó yá. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun, ó ti ṣe. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fògbó fúnṣá. Ohun ayé kò lè ṣe, Olúwa ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe sẹ́, bàbá ṣeun. Ó yá, ọba tó fàyè rẹ̀ dára. Bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, Olúwa ṣeun fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù kò ṣe. Ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tí ò jẹ́ káyé kó yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n ń dúró dè, wọ́n ń dúró, wọ́n ń retí láti jọ ìpè àwọn òrìbí tó gbà. Ṣùgbọ́n Ọlọ́run mú ẹ gbọ̀nà ìyanu. Ọba tó mú ayé rẹ gbọ̀nà ìyanu. Ọba tó mú ayé ọmọ rẹ gbọ̀nà ìyanu. Ọba tó mú ọ̀nà rẹ kó jẹ́ ìyanu ní gbogbo ọ̀nà. Mìyálẹ̀ àtúnṣàká àjàbò. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tí ní àná bóyá torí láàyè, ìwọ tó bá ṣe enjoy àdúrà yìí, mo fẹ́ kó lọ mú èso ohun tó ń rì mọ́lẹ̀ tó wù jáde. Bóyá kò yé yín dáadáa ni o. Ohun tó tilẹ̀ jáde, mo fẹ́ kó èso, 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 mo fẹ́ kó lọ mú. Tó wọ́n bá ti lè rì mọ́lẹ̀ tó lè jáde nínú ọlẹ̀, ohunkóhun ó bá jẹ́, kò bá játa tó bá ti lè jẹ́, kò bá jẹ́ tòmátò, Bá ti lè la ohun tán rì mọ́lẹ̀, èso tán rì mọ́lẹ̀, ibi tó wà ẹ́ lọ, tó o bá dẹ̀ sí nípa mo ti wọ̀ tún mo wò sí, kò sí ohun tí màá ṣe rí. Fọkàn rẹ̀ balẹ̀, Jésù wà bí tó wà ẹ́. Tó bá dọ̀la, kó mú padà wá. Màá gbàdúrà sí lónìí, màá sì tún gbàdúrà sí lọ́la. Ẹ o, ọ̀pọ̀lọpọ̀ àgbà mo ṣe ń gbọ́ o. Báwo ló ṣe àwọn àmì ìdí àlìsọ báyìí? Gbogbo èso, gbogbo ẹ̀, ìbíbí pé ìgbàgbọ́ nu Jésù ni o. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ràn faith wọn lọ́wọ́. Kàtẹ́bí gbàgbọ́ ni ẹ pé Ọlọ́run gbà mí, ó fẹ́ ran ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá fojú rí la gbàgbọ́. Mo gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ ran ìgbàgbọ́ ẹlòmíì lọ́wọ́ ní kókè. Hallelujah. So kò mú èso yẹn, kò lọ mú èso yẹn bí tó wà. Tó o bá ní mú wá lọ́la, wọ́n ṣáàṣì ọkàn ẹ̀ paranú àdúrà yìí. Ọlọ́run abẹ pàdé. Ó porúkọ Jésù. Olúwa, mo ti dé o. Ẹ̀ṣẹ̀ mi má jò já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jò já mi kulẹ̀ níwájú ìwọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ mi má jò já ayé mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ ràn mi má jò já mi kulẹ̀. Gbogbo agbára tó ní pé ayé mi ò fẹ́ àánú, gbogbo ipá tó sọ pé ayé mi ò fẹ́ àánú sẹ́, ìṣe ìran mi tí ìran mi ti ṣe tó ní ayé mi ẹ̀ gbọ́dọ̀ ṣàánú fún o, ẹ má jò ráàánú gbà o. Gbogbo agbára tó ní pé ayé mi ò fa àánú sẹ́, gbogbo ìṣe tó ní ayé mi ò fi àánú, Ọlọ́run fojú àánú wò mí lónìí o. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fojú àánú bí ayé mi wò. Ọlọ́run ló ní àánú lọ́wọ́. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ̀. Sátánì ò ní àánú lọ́wọ́ o, kò sí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀. Sátánì kò bá fi ìyà jẹ ní títí títí pé ìyà yìí ti pọ̀ ju, ẹ fílẹ̀. Sátánì kọ́, ẹ máa ń fi jẹ́ lọ títí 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 ni. Kò láàánú ni. Ọlọ́run aláàánú, orúkọ rẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀, aláàánú ni. Lásìkàtàlì kápradò. Ọlọ́run, lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ lónìí tí ò jẹ́ kí ayé mi kó rí àánú gbà, ẹ̀ṣẹ̀ lónìí tí ò jẹ́ kí ayé mi kó gbà àánú, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ dídì mi jì mí. Ẹ̀ṣẹ̀ ìran mi, ẹ̀ṣẹ̀ bàbá mi, ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yá, mikata lu zakaba ma ó pe ó nàbàkàtàyà. Tó bá èso yìí kò jẹ́ lè ní, kó o tó mú mi wá lọ́la, jẹ́ lè ní kó òru rè. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ń jẹun òru, ó bá gbé jẹ́ bàwù kàtàlì. Àwọn àmì kì í jẹun òru, àwọn jẹun, ó bá jẹ léèlé ní kó kékeré kó jẹ, kó fi òkú sínú fíríjì ẹ. Tó bá kí ń jẹun òru, màkàlì sítàlíà wọ́n yẹ. Lórúkọ ẹ̀ṣẹ̀ ràn mí, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ bàbá mi, Olúwa dáríjì. Ayé mi yóò gbàánú. Ayé mi kó gbàánú Ọlọ́run. Ayé àwọn ọmọ mi kó gbà á. Lórí iṣẹ́ mi, àánú wọlé tọ̀ mí wá wò. Olúwa fi àánú lábẹ́ ayé mi wò. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà sẹ́, Olúwa ṣàánú fún àwọn èèyàn yìí lórúkọ Jésù. Olúwa ṣàánú fún wa. Mo béèrè fún àánú fún ayé wọn lónìí. Olúwa, mo béèrè fún àánú fún ọ̀nà wọn. Mo béèrè fún àánú lórí iṣẹ́ wọn. Mo béèrè fún àánú nínú ìdáwọ́lé wọn. Mo béèrè fún àánú lóhun gbogbo sẹ́. Mo béèrè fún àánú ní orúkọ Jésù. Àánú kò fọhùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ fẹ́ sọ fún wa tí any network tó bá jẹ́ Facebook ni, lọ sórí YouTube. Tó o bá lè wà lórí Facebook, o lè wà lórí YouTube náà. So any network there, go on YouTube. Tẹ́ ẹ bá rí lórí Facebook, ẹ lọ sórí Showers of Blessing. Download the Showers of Blessing app. You can listen to it. And tó bá tó wá ṣe jù, ẹ dá ẹ lórí fóònù 58572166700889788. You can use that line. Tí gbogbo ẹ bá ṣe mọ̀ pé phone line yóò ṣiṣẹ́ ní tiẹ̀, tí Facebook bá ṣe Showers of Blessing. So Ọlọ́run àrọ̀ mi fẹ́ kẹ́ ká máa miss out. Bẹ́ẹ̀ ẹ ṣáà jẹ́ ká mọ méjèèjì. YouTube, you can download YouTube, you can watch it on YouTube, do it, Showers of Blessing. And also you can do it on the phone. At least you can do the phone. Ó àná, ayé mi kò gbàánú. Thank you very much. Ayé mi kò gbàánú. Ayé mi kò gbàánú. Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ kàn mí. Olúwa fi ọwọ́ àánú rẹ̀ kàn mí. Mo fẹ́ kó gbàdúrà fún ọwọ́ àánú Ọlọ́run lọ́wọ́ mi tó wáyé o. Tó wá lóun ó ṣàánú fẹ́ tó ń ṣàánú fún àkàmí mọ́ wọn. Olódùmarè Ọlọ́run, kà mí mọ́ wọn sẹ́ nú àwọn tí ó ṣàánú fún ayé wọn, nú àwọn tí ayé wọn yóò gba ìtẹ̀síwájú, Mo gbàdúrà lónìí lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ka ayé rẹ mọ́ wọn. Nú àwọn tí Ọlọ́run ó ṣàánú fún, nú àwọn tí Ọlọ́run ó gborí wọn sókè, nú àwọn tí ó rí tí wọ́n ṣe, nú àwọn tí ó rí tí wọ́n gbàṣẹ́. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà iṣẹ́, ayé yín kó gbàánú Ọlọ́run. Màyàkà pídà kú sàtàríà. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ń bẹ́nu àdúrà yìí, ní orúkọ Jésù, ayé yín kó gbàánú Ọlọ́run. Àánú kó dìde fún ayé yín. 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 Àwọn Ọlọ́run gbàdúrà sẹ́. Àánú kó dìde fún ayé. Mo gbàdúrà lórúkọ Jésù. Mo bèrè fún ọwọ́ àánú Ọlọ́run. Ọwọ́ àánú Ọlọ́run kórúkọ Jésù kó dìde fún ayé yín lónìí. Ọwọ́ àánú Ọlọ́run kó wá ti yín ríṣẹ́. Ọwọ́ àánú Ọlọ́run lórúkọ Jésù kó dìde. Mo gbàdúrà, ọwọ́ àánú Ọlọ́run kó dìde. Gbàdúrà sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run kó dìde fún ayé rẹ. Ọwọ́ àánú tó mú ayé ẹni ṣàṣeyọrí. Ọwọ́ àánú tó mú ayé ẹni lu àlùyọ. Ọwọ́ àánú ló pàkítàyà. Ètí ń ṣe ìyanu ayé ẹni. Ètí mú èèyàn ìpàtàn rere láyé. Ọwọ́ àánú Ọlọ́run ètò ń dógun dúró, ètí ń gbógun mì, ètí ń gbógun wí. Ọwọ́ àánú Ọlọ́run ètò mú ọ kọjá lọ síbi eré rẹ láyé. Ọwọ́ àánú Ọlọ́run ètò mú ìyà tán, ètò mú òṣì kúrò nú ayé rẹ. Màlúkà pálí síta. Ọwọ́ àánú Ọlọ́run lè prada kaba. Mo bèrè fún ọwọ́ àánú náà lórí ayé rẹ. Ó yá, ayé rẹ kó rí àánú gbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ayé rẹ kó rí àánú gbà. Ayé mi kó rí àánú gbà. Ayé àwọn èèyàn yìí kó rí àánú gbà. Ayé àwọn èèyàn yìí kó rí àánú gbà. Ayé àwọn èèyàn yìí kó rí àánú gbà. Mo béèrè fún àánú. Mo béèrè fún àánú mi ṣídàgàlà mi rọ́pẹ̀tò líkẹ̀tẹ̀. Mo béèrè fún àánú fún ayé rẹ. Mo béèrè fún àánú fún ayé àwọn ọmọ rẹ. Mo béèrè fún àánú ní ọ̀nà rẹ gbogbo. Ayé rẹ kó rí àánú gbà ní orúkọ Jésù. Olúwa, Olúwa, Olúwa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni bá ń bá mi jà o, ẹni bá ń bá rẹ jà o, Olúwa yóò gbẹ̀san rẹ lára rẹ o. Ó yá o, ẹni bá bá mi jà, ọwọ́ rẹ dà mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ. Ó yá o, oṣó ló ń bá ọjà sẹ́, àjẹ́ ló ń bá ọjà, Olúwa yóò gbẹ̀san rẹ lára rẹ. Ó yá o, ẹni bá bá mi jà, ó yá o, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ. Ó yá o, ẹni bá bá mi jà sẹ́, ẹni bá bá mi jà, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà, ó yá o, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, oṣó ló ń bá mi jà o, ó yá, àjẹ́ ló ń bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà, ó yá o, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, oṣó ló ń bá mi jà, àjẹ́ ló ń bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà, sọ bẹ́ẹ̀, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó yá o, ẹni bá bá mi jà sẹ́, ẹni bá bá mi jà, Olúwa yóò gbẹ̀san mi lára rẹ̀. Ó porúkọ Jésù, ọwọ́ agbeni níjà láyé kó dìde fún ayé mi. Ọwọ́ agbeni níjà ó yá dìde fún ayé mi. Ọwọ́ Ọlọ́run ni, ọwọ́ bàbá rẹ ò lè gbé ọ́njà. Ọwọ́ agbeni níjà tẹ́tí ẹ̀rù ń bo níjà búkà pálí síta. Ọwọ́ agbeni níjà, ọwọ́ Ọlọ́run tí ẹ̀rù ó bà ọ́ gan pé a ó tó gẹ́ Olódùmarè mọ́ṣẹ́, ó ti tó. Ọwọ́ agbeni níjà lọ́wọ́ agbá tí ń yọ ayé rẹ lẹ́nu, lọ́wọ́ agbá tó di ọ̀mú. Ọwọ́ agbeni níjà tí yọ tó yọ jáde lóko ẹrú sẹ́. Ọwọ́ agbeni níjà rákà pàlíàdà ó yá gbé ayé mi níjà àkókò tó gẹ́. Mẹ́kọ̀ọ́ pọ̀rúkọ Jésù. Ọwọ́ agbẹnijà làbíyẹ̀tẹ̀ yàrá ó yá gbé ayé mi níjà orúkọ Jésù. Ọwọ́ agbẹnijà èyí ó wárí ayé mi rí sẹ́.
Kàyà kàpàlíà orúkọ Jésù, mo rọ bàgàbàgàbà lètèkẹ́tẹ̀kẹ̀tẹ̀ ní orúkọ Jésù. Ọwọ́ agbẹnijà, gbé wọn níjà, gbé wọn níjà, gbé wọn níjà, gbé wọn níjà, gbé wọn níjà ní orúkọ Jésù. Ọwọ́ agbẹnijà yìí ti ṣe Ọlọ́run ní orúkọ Jésù, wọ́n ní kó gbé ayé rẹ níjà. Ó dà kó bọ́ lọ́wọ́ ogun ìtìjú ní orúkọ Jésù. Ó dà kó bọ́ lọ́wọ́ ogun ẹ̀gàn. Ọwọ́ agbẹnijà tí ń wárí ẹni fúnni láyé, ọwọ́ agbẹnijà tó mú ayé ẹni lọ́díọ́, ọwọ́ agbẹnijà màsíkàpàdà wàyà gàbàkàtà, ọwọ́ agbẹnijà ètò gbàtiẹ̀ fún ọ, ọwọ́ agbẹnijà ètò múrèrè ọba, ọwọ́ agbẹnijà ó yá kó gbé ọ níjà. Ọwọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù kó gbé ayé rẹ níjà. Ọwọ́ Ọlọ́run ni kó gbé ayé ọmọ rẹ níjà. Ọwọ́ Ọlọ́run ni ní orúkọ Jésù kó gbé lọ́wọ́ pẹ̀lú. Ó yá wa gbé níjà, kó gbé ọ níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀tá kò ṣeé fojú di, kò ṣeé fojú di. Tó bá dá tẹ̀yìn bá tó lù ẹ̀ bá dákẹ́, tàrí àbá dákẹ́, wọn á ṣayé olú ẹ̀yìn náà o. Ẹ o olófin ní Ọlọ́run kó gbé ọ níjà. Níbo ló mọ̀? Níbo kí ló mọ̀ tí o mọ̀ nǹkan táwọn ṣe? Àwọn ti mí èèyàn ṣe ń ti ń jẹ̀yàn lójú oorun, ṣe ń ti ń jẹ̀yàn táwọn wò yàn pòpòpò, ìwọ òsínwó kan rí, ìwọ ló fẹ́ dojúkọ. Ṣùgbọ́n ẹni tí ń gbénú rẹ ó ju ẹni tí ń gbénú wọn lọ. Nǹkan tí wọ́n fẹ́ kó mọ̀ ní ó pe ẹni yẹn kó gbé ọ níjà ni. Ọwọ́ agbẹniníjà láyé èyí tí ń fàyàn lọ́wọ́ oko ẹrú. Ọwọ́ agbẹniníjà rápẹ̀tẹ̀ yìí tí ń ṣe ọwọ́ Ọlọ́run. Ọwọ́ agbẹniníjà èyí tí ń jà fẹ́ni tí ẹ̀rù ń bo níjà. Ọwọ́ Ọlọ́run ó yá gbé ayé mi níjà. Ọwọ́ Ọlọ́run gbé ayé àwọn ọmọ mi níjà. Ọwọ́ Ọlọ́run èyí tí ń ṣe agbára bẹ́ẹ̀ ni pé ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run agbára ni. Wàyà bàkátà yà. Ọwọ́ Ọlọ́run ó yá gbé ayé mi níjà. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Masata tatata wàyàbí àkíyàbá wàyílàbàkílàbàyà wàyílàbàkílàbàkàtà wòsí kètèkètè ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run gbè mí níjà. Ọwọ́ Ọlọ́run gbé àwọn èèyàn níjà. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó gbé ọ níjà. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà iṣẹ́ ní orúkọ Jésù sí Násárẹ́tì, mo ní ọwọ́ Ọlọ́run kó gbé ọ níjà. Ọwọ́ Ọlọ́run kó gbé ayé rẹ níjà. Ọwọ́ Ọlọ́run kó gbé ayé ọmọ rẹ níjà ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run kó gbé ọ níjà. Ó yá dìde o. Ọwọ́ Ọlọ́run kó gbé ọ níjà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run kó gbé ọ níjà, kó bọ́lọ̀ ogun, ogun ìtìjú, ogun àṣetì, ogun àmúbọ̀ ká má rí ṣe ní orúkọ Jésù. Ọlọ́run kó gbé ọ níjà. Ọlọ́run kó gbé ọ níjà. Mo gbàdúrà lọ́wọ́, Ọlọ́run kó gbé ayé rẹ níjà, kó wá tiẹ̀ rí fún ọ. Ọlọ́run kó gbé ọ níjà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àjíjò yẹn, mo pàtẹ́wọ́ fún ọ lórúkọ Jésù, torí pé o gbọ́ràn. Ọ̀run kó pàtẹ́wọ́ ayọ̀ nínú ayé rẹ. Torí ìwọ tó ti ṣe àyè, o sì lè ṣe, àkókò sì wà fún ẹ, kò tẹ bọ́tì yẹn ni. Hallelujah. Jẹ́ alábòkún fún ọmọ nìkejì ẹ. Mo ṣe ń pa ogun ọ̀run ó pàtẹ́wọ́ ayọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ìwọ tó ti ṣe ẹ, mo fẹ́ kó ṣe, bẹ́ẹ̀ kó ṣe, bẹ́ẹ̀ kó ṣe tọkàntọkàn ni, ṣe pẹ̀lú ìdùnnú. Ẹ wọ́n ní ká ṣe bí ìdùnnú tó lérè nìyẹn. Àwọn míì wọ́n ti mọ̀ pé iṣẹ́ àwọn ni wọ́n á ti ṣe ohun tó lérè nìyẹn, ohun tó lérè nìyẹn. Ọ̀run pàtẹ́wọ́ ayọ̀ fún ọ. Ọ̀run pàtẹ́wọ́ ayọ̀ fún ọ. Ọ̀run pàtẹ́wọ́ ayọ̀ fún ọ. Bó ṣe ń ṣe yẹn, ọ̀run pàtẹ́wọ́ ayọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Mo ní bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Ó yá, ó yá, ó yá, jà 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 fún mi o. Ó yá, ó yá sẹ́, jà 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 fún mi o. Tọ́lọ́run bá gbàjà rẹ jà, jà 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 fún mi o. Mo ní tọ́lọ́run bá gbàjà rẹ jà, jà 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 fún mi o. Olódùmarè jà fún mi o, jà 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 fún mi o. Ohun tó fẹ́ kó gbàjà rẹ jà ní, jà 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 fún mi o. Olódùmarè jà fún wa sẹ́, jà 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 fún mi o. Lọ́wọ́ àjùnilọ èèyàn, jà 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 fún mi o. Lọ́wọ́ májẹ̀mú, ó yá, jà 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 fún mi o. Májẹ̀mú tó lòdì sí ìṣeré, jà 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 fún mi o. Lọ́wọ́ ogun ìdílé, jà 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 fún mi o. Olódùmarè jà fún wa sẹ́, jà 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 Kó jà fún sẹ́, jà, jà, jà fún mi o. Agbára tó múnú ro ọ́, jà, jà, jà fún mi o. Kí àìsàn tó wà ní àgọ́ ara rẹ, jà fún mi o. Mo ti lọ sọ́dọ̀ dọ́kítọ̀, jà, jà fún mi o. Ọmọ bọ́ sí wa ṣe sẹ́, jà. Ó yá, ó yá, ó yá, kàyà gàbàràkàtà ní sàtàyàbà kútàyà lórúkọ Jésù. Ìràkìdà mísàtà wọ́n pètè yàrá ó mo ti débi ìtúsílẹ̀ rẹ̀, yà, yà, yà fún mi o. Ọ̀dọ̀ Ọlọ́run olùgbàlà ní yà, yà, yà fún mi o. Bàbá mi máa jà fún mi jà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olódùmarè jà fún mi iṣẹ́ òjà. Ó yá, ó yá, lórúkọ Jésù. Olódùmarè jà fún mi iṣẹ́ jà, jà, jà. Ó yá, Olódùmarè jà fún mi iṣẹ́ jà. Ó yá, kó dìde torí ayé rẹ. Olódùmarè jà fún mi iṣẹ́ jà. Ó yá, Olódùmarè jà fún mi iṣẹ́ jà. Ó yá, sọ bẹ́ẹ̀. Olódùmarè jà fún mi iṣẹ́ jà, jà, jà. Òní dájà rẹ̀ jà, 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 jà fún mi o. Èyí dájà mi jà sẹ́ jà, jà, jà. Ó yá, gbàdúrà. Olódùmarè jà fún mi iṣẹ́ jà, jà, jà fún mi o. Lọ́wọ́ agbára tó ju ẹni lọ jà. Rabiakata wàtàyàgàbọ̀. Ó yá, gbàdúrà. Jà fún mi o. Olódùmarè jà fún mi iṣẹ́ jà, jà, jà fún mi o. Lọ́wọ́ agbára tí ń bá ayé ẹni wí, jà, jà, jà fún mi o. Láì nídìí, ó yá, jà, jà, jà fún mi o. Bàbá mi máa jà fún mi, jà, jà, jà. Ó yá, kó gbèjà rẹ̀ jà, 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 jà fún mi o. Ọlọ́run ó jà fún mi, jà, jà, jà fún mi o. Ọba tó gbé Ẹsikáyà níjà, tí ẹ̀rù bà Ẹsikáyà fúnra rẹ̀, ọba tó gbàjà rẹ̀ jà. O ti ń jà láti jọ́ yìí, o ti ń jà láti jọ́ yìí, o ti ń jà láti jọ́, o tẹ̀ ti rẹ̀ ọ́. O ti ń jà ìjà láti jọ́ ìgbà láti jọ́ lájọ́ àjọ tó ti forí ẹlòmíì sọlẹ̀ láyé. Lógún ti bẹ̀rẹ̀, lógún ti ń lé mú, lógún ti ń wá kiri wáyé àkúsèkétì yá. Àwọn àdàbẹ́ ẹ̀kọ́ nìkan ló wà láyé. Àjọ ìlú ti ń jà, bó ti ń bọ́ lọ́wọ́ kan ló ń wọ̀ kan lọ. Ó yẹ kó orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbàjà mi jà. Ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀yẹ́ ní, you shall hold your peace, for the Lord your God shall fight for you. Ọlọ́run, ẹ gbàjà mi jà. Àì mọ̀ká ìsáyà. Ìjà tí mo jà títí tí mo jà lórí ọmọ, ìjà tí mo jà títí lórí ọkọ, ìjà tí mo jà títí kí n tó yín, kí n tó gbé, tí n tó ní lórílẹ̀‐èdè tí mo wà. Ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbàjà mi jà. Ó yá, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì ní orúkọ Jésù. Ayé rẹ fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ̀. Mo gbàdúrà kọ́nà kó gbàjà rẹ jà. Ọba tí ń gbàjà ènìyàn jà láyé, ànilẹ̀ kápìlẹ̀ kaba màwú àbàtì kẹtẹ̀yà ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbàjà rẹ jà. Ó yá, lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbàjà mi jà. Àmọ́ Ọlọ́run, gbàdúrà, mo pa ní àṣẹṣẹ ní orúkọ Jésù, Ọlọ́run tó nílẹ̀. Mo ní kí Ọlọ́run ọ̀run kó gba ìjà rẹ jà lọ́wọ́ agbá tó fẹ́ dojú tì ọ́, lọ́wọ́ agbá tó fẹ́ sọ́ di èrò ẹ̀yìn ẹ̀. Ó yá, ó yá, ó yá ó, lọ́wọ́ agbá tí ń fa ọ̀sẹ̀ inú rere. Mo ní kí Ọlọ́run kó gbàjà rẹ jà. Gàdàgàdàgàdà, àdàgàdàgàdàgàdà, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ lónìí. Mo ní kí Ọlọ́run ọ̀run kó gba ìjà rẹ jà. Àwọn tó gbé ọ, Olódùmarè gbàjà mi jà. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Bá mi ò ràkàdàdà ní orúkọ Jésù. Mo ní kó gbàjà wọn jà, kó gbóhun tó tọ́ sí wọn lé wọn lọ́wọ́, kó fún ọ ní ẹ̀tọ́ wọn láyé, ohun tó yẹ ayé wọn. Ó yá, lórúkọ Jésù ni mo gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó gbàjà rẹ jà ní orúkọ Jésù. Mo gbàdúrà fún ọ lónìí. Mo ní kí Ọlọ́run kó gbàjà ayé rẹ jà. Mo ní kí Ọlọ́run kó gbàjà ọmọ rẹ jà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ó ti jà, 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 ó ti jà, jà, jà.
Bó ṣe ń jà lójú ayé ló ń jà lójú àlá. Ó ti gbọ́ rí pé wọ́n ń nà ẹ̀ lẹ́gbàá, ẹni ẹ̀ sì ń rí àpá rẹ̀ lára rẹ̀. Ẹ ò gbà wọ́n ń nà òun o láì fi kòbókò nà, ṣùgbọ́n ó mọ̀ pé agbára kan ń nà òun, ó sì ń rí àpá rẹ̀. Ó dà wọ́n ń wo ń bù làálà. Gbogbo agbára tí ń wọ̀ ń bù làálà lónìí, àti bù làálà àtẹ̀ntì ń nà lónìí, Ọlọ́run yóò fi ẹgbà sí wọn. Ó porúkọ Jésù sẹ́, Ọlọ́run ó sú mi, mo ní kó gbàjà mi jà. Ìdí tí mo fi wá ní kó gbàjà yé mi jà, kó gbà mí lọ́wọ́ ogun tó dó tì mí. Fáráò láwọn ọmọ Ísírẹ́lì àgbà tó parun, ẹni tí ń lé ọdẹ rẹ kó parun lónìí, ẹni tí ń lé ayé rẹ ń ta fi sọ, ẹni tó lóun ò ní dẹ̀yìn, ẹni tó bọ́ òkùnkùn múlẹ̀ nítorí tiẹ̀, ẹni tó bọ́ òkùnkùn múlẹ̀, ẹni tó bá òkùnkùn múlẹ̀ nítorí ayé rẹ, ẹni tó bọ́ òkùnkùn múlẹ̀ nítorí ayé ọmọ rẹ, ẹni tó bá Sátánì múlẹ̀ torí ìrìn àjò rẹ sẹ́, Ọlọ́run kó gbàjàjà, Ọlọ́run kó gba ìjà rẹ jà. Olúwa gba ìjà mi jà, Olúwa gba ìjà àwọn ọmọ mi jà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àìrọ́kọ, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun àrọ́mọbí, mo fẹ́ bọ́ lónìí. Má rò pé Ọlọ́run ló ń ṣe ọ́, má rò pé Ọlọ́run ló ń ṣe ọ́, má rò pé Ọlọ́run ló ń ṣe ọ́, má rò pé Ọlọ́run ló ń ṣe ọ́. Yá kàbílà kàpá, má rò pé Ọlọ́run ló ń ṣe ọ́. Lè bẹ́ẹ̀lì kàpá, gbàdúrà sẹ́, àníṣẹ́ ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbàjà mi jà, ó yẹ gbàjà yé mi jà. Ìdí tí mo fi wá yìí, ìdí tí mo fi wá rèé o, alágbára mi o, ràkàtàyà tí yọ ayé mi lẹ́nu, ẹ bá ń kọjú sí i, ẹ bá ń kọjú sí i, ẹ bá mi kọjú sí i. Abala ń gbàdúrà, ẹ bá mi kọjú sí i, ẹ bá mi kọjú sí i. Mo ní kó gbàdúrà, alágbára tó ń fi àìní jáyé rẹ, alágbára tó ń fi àìní jáyé rẹ, alágbára tó ń fi àìṣetì mú ọ lẹ́rú, agbára tí ń fi àrọ́mọ bí bá ọjà yẹn, ràbí tó tẹ̀yà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ gbàjà mi jà, ẹ gbàjà ayé mi jà, ẹ gbàjà ayé àwọn ọmọ mi jà. Ó yẹ kí Ọlọ́run kó gbàjà rẹ jà lónìí. Orúkọ Jésù dáadáa, Ọlọ́run gbàjà mi jà, Olùgbàlà gbàjà ayé mi jà. Àní kò jà fún mi, àní kò jà fún ọmọ mi. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ó gbà ìjà Mósè jà nígbà tí Kórà àti Dátánì àti Abrahamu tó ń gbógun tì í. Ẹ ó ní Ọlọ́run, kí báwo lòun fẹ́ ṣe báyìí? Báwo lòun fẹ́ ṣe báyìí o? Níbo lòun fẹ́ gbá sí? Ó tí ì débi kan tẹ́ pé ọ̀tún ò mọbi tó wọ̀ lọ. Ẹ o, ọ̀tá tó lé ọ títí tó lòun ò dẹ́yìn tó tún lé ẹ dójú oorun. Pé ọ̀ ṣó sọ pé ó sá lọ lóyìnbó ni, àbí ó sọ pé ó sá lọ sí ibi kan mi, olùkọ́ òfẹ́ bá a sọ̀rọ̀ mọ́ ni. Wọ́n kú mọ́bi tó wà. Wọ́n máa rò pé wọ́n mọ̀. Báwo ló ṣe mọ̀? Connection ni, network. Wọ́n Sátánì náà ní Google, wọ́n gọ́gù ẹ̀ jáde ni. Wọ́n gọ́gù ẹ̀ ní ẹ bá ń wo ibi tó wà, ibi tó wà rèé. Ẹ wọ ẹ, ṣùgbọ́n tó o bá sá sí ibi ààbò ńlá, wọ́n lè rí ọ. Ìwọ Jésù níbi ààbò, ibi ààbò tó lè sá sí tán lè rí ọ. Ẹgbẹ́ àmọ́ sá pamọ́, níbo ló sá sí? O ò sá nǹkan kan, o ò sá tàtà. Ẹ wọ́n mọ ibi tó wà. Ṣùgbọ́n tó bá wọnú Jésù lọ, o ti wọ bí ààbò agbára lọ nìyẹn. Wọ́n lè rí ọ láyé. Ó porúkọ Jésù. Ẹnìkan ohun tí mo gbọ́ tó sọ pé o ò ní dìde ńlẹ̀ẹ́lẹ̀ yẹn, àní lórúkọ Jésù ó dìde o. Àṣẹ Ọlọ́run ni. Agbára tó ní pé o ò ní dìde ńlẹ̀ẹ́lẹ̀ yẹn, ohun tó sọ fún ọ pé o ò ní dìde, èèyàn tó fi ohun ṣépè fún ọ pé ọmọ lẹ̀lẹ̀ ní ọ̀pọ̀ ò ní dìde, ní orúkọ Jésù, pé ìran rẹ ò dìde rí, àpé wọ́n á fẹ́ gbórí sókè, ó yá lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbàjà mi jà, ẹ gbàjà ayé mi jà, ẹ gbàjà iṣẹ́ mi jà, ẹ gbàjà mi jà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, ẹ gbàjà mi jà. Mèsòdòdòdò tẹ̀tẹ̀tẹ̀. Mo fẹ́ kó orúkọ Jésù, ẹ gbàjà mi jà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, gbàjà mi jà. Ó màsí tètè tẹ̀lé à. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o, bàbá ó yá o. Agbára ńlá kan wà, agbára tó ń dogun dúró. Agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o, bàbá ọwọ́ rẹ dà.
Lórúkọ Jésù, agbára ńlá kan wà, agbára tó dógun dúró, agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára ńlá kan wà sí agbára tó ń gbógun dúró. Ó yá, agbára ńlá kan wà o, bàbá gbé wọ̀ mí o bàbá. Ó yá o, agbára ńlá kan wà, agbára tó ń gbógun bí, agbára ńlá kan wà, bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé wọ̀ mí o bàbá. Ọwọ́ rẹ dà? Ó yá, ó yá, bàbá gbé wọ̀ mí o bàbá. Mo bá ó yá sẹ́, bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé, ó yá, ó yá, ọwọ́ rẹ dà? Ó yá, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára Ọlọ́run lórúkọ Jésù, bàbá gbé wọ̀ mí o bàbá. Agbára Olódùmarè lórúkọ Jésù, bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé, ó yá, sọ bẹ́ẹ̀. Bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé, bàbá gbé wọ̀ mí o bàbá. Bàbá gbé wọ̀, agbára Ọlọ́run, bàbá gbé wọ̀ mí o bàbá. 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 Kàtàkà brada tètè kété lé brado tali. Ọlọ́run má jẹ́ nǹkan mi. Hallelujah. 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 Agbára ńlá kan wà. Agbára tó ń dógun dúró sẹ́. Agbára ńlá kan wà o. Àwẹ̀wọ̀ mi ò bàbá. Hallelujah. Ohun tí mò ń gbọ́, ohun tí mo gbọ́, I'm checking in my spirit. Ohun tó Olúwa ní kó ṣe, that's why I'm quiet. I'm checking in my spirit. Agbára ńlá kan wà o. Agbára tó ń dogun dúró sẹ́ o. Agbára ńlá kan wà o. Bàbá gbéwọ̀ mi o bàbá nídàkúṣàká bladúdàyà. Màlíkà prédò tálíkà fàdódàyè. Ọlọ́run, kí ló fẹ́ ṣe? Màyíká dídà kó fàdó dèdà tẹ̀lé à. Ẹ̀mẹ́má, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe nípa èyí? Rìbá dòdò tètè màzíkètè. Olúwa, kí ló fẹ́ ṣe nípa eléyìí tó ń sọ yìí? Màlí pèrèdó kò fàtà lìzìgà. Olúwa ṣeun. Agbára ńlá kan wà. Agbára tó ń do ogun dúró sẹ́ o. Agbára ńlá kan wà o. Bàbá gbé wọ̀ mí o bàbá. Gbogbo yẹn béèrè fún agbára ńlá. Agbára lọ. Bàdí ayé mi ò gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run bàdí ayé mi gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run bàdí ayé mi gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run bàdí ayé mi gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run bàdí ayé mi gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run bàdí ayé mi gbé ayé mi wọ̀. Agbára Ọlọ́run bàdí ayé mi gbé ayé mi wọ̀. Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ. Agbára Ọlọ́run kó bàlẹ́ ayé rẹ, kó gbé ayé rẹ wọ̀. Agbára Ọlọ́run kó bàlẹ́ ayé rẹ, kó kòtò lísìkìtà lòdèkì rabatìtì yẹ fàdátà létè marope kòtò lẹ́gàbá maziketeliada la predokopo la sikata lè brede. Agbára Ọlọ́run kó gbé ayé rẹ wọ̀. Agbára Ọlọ́run kó gbé iṣẹ́ rẹ wọ̀. Agbára Ọlọ́run kó gbé ọ̀nà rẹ wọ̀. Mo béèrè fún agbára ńlá, agbára ẹ̀mí mímọ́ ni, agbára ńlá ní orúkọ Jésù, agbára lórúkọ Jésù, agbára ńlá, agbára ńlá tó tú àṣírí ọ̀tá nú ayé rẹ, agbára tí ò ní jẹ́ kí àṣírí òkùnkùn ó bò nú ayé rẹ ní orúkọ Jésù. Agbára ńlá, agbára ńlá, agbára ńlá, agbára ńlá, agbára ńlá, agbára ńlá ní orúkọ Jésù, agbára ńlá ní orúkọ Jésù, agbára ńlá, agbára ńlá. Mẹsíkàpàlìà wà ilà pírísìdá lòtẹ́rì kàpìlẹ̀ lòzìkètẹ́lìà. Agbára ńlá, agbára ńlá, agbára Ọlọ́run kó bàlẹ́ ọ, agbára Ọlọ́run kó bàlẹ́ ọ, Agbára Ọlọ́run kó bà lé ọ. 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 Agbára Ọlọ́run kó bà lé ayé rẹ. Agbára Ọlọ́run kó bà lé ọ̀nà rẹ. Agbára Ọlọ́run kó bà lé ọ. Agbára Ọlọ́run kó bà lé iṣẹ́ rẹ. Agbára Ọlọ́run kó bà lé ìdáwọ́lé rẹ gbogbo. Agbára Ọlọ́run kó bà lé ọ. Agbára Ọlọ́run kó bà lé ọ. Agbára Ọlọ́run kó bà lé ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Gbogbo agbára tó sọ ayé mi di lẹ̀lẹ̀ lónìí, tó ní mi ní dìde, èèyàn kà tó ní ayé mi ò ní dìde, lórúkọ Jésù, ẹ̀yin ọ̀run, ẹ fà mí lọ́wọ́ sókè. Ẹ o, ẹ fà mí lọ́wọ́ sókè. Ẹ o, ẹ o, gbé mi sókè, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè kí n wá ayé lọ o. Ògo ayé mi jẹ́ kó yọ jáde, fà mí lọ́wọ́ sókè, Jésù má má jẹ́ kó pẹ́. Ó yá o, gbé mi sókè, bàbá, gbé mi dìde, fà mí lọ́wọ́ sókè sẹ́ kí n ga ju ayé lọ. Ó yá o, ògo ayé mi, ó yá, jẹ́ kó yọ jáde. Ó yá o, fà mí lọ́wọ́ sókè, Jésù má má jẹ́ kó pẹ́. Gbé mi sókè, bàbá, gbé mi dìde sẹ́, fà mí lọ́wọ́ sókè sẹ́ kí n ga ju ayé lọ. Ó yá o, ògo ayé mi jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè sẹ́, Jésù má má jẹ́ kó pẹ́. Ó yá o, gbé mi sókè o, gbé mi dìde, bàbá mi, má fà mí lọ́wọ́ sókè sẹ́ kí n ga jayé lọ o. Ògo ayé mi jẹ́ kó yọ jáde. Fà mí lọ́wọ́ sókè sẹ́, Jésù má jẹ́ kó pẹ́ sẹ́. Gbé mi sókè, gbé mi dìde láàrin ẹbí, fà mí lọ́wọ́ sókè kí n ga ju ayé lọ. Ó yá o, ògo ayé mi jẹ́ kó yọ jáde. Ó yá o, fà mí lọ́wọ́ sókè sẹ́, Jésù má má jẹ́ kó pẹ́. Ó yá o, jẹ́ wọ agbára rẹ, jẹ́ wọ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, má jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá o, jẹ́wọ́ agbára rẹ sẹ́, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá o, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá o, jẹ́wọ́ agbára rẹ o, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, máa jẹ́wọ́ agbára. Ó yá o, jẹ́wọ́ agbára lórí ọmọ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Ó yá sẹ́, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi, máa jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, rábàdà. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí ńlá, Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi máa yọ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Bàbá mi máa yọ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára rẹ. Mo gbàdúrà fún mi ríran o, mi rí pé mi rí o, gbà ń tán ara rẹ, mi ríran. Ṣùgbọ́n arábìnrin kan, mo wo orúkọ ẹ, mo wo orúkọ ẹ, mo wò, mi ríran o, mi rí, mo rí tó kọjá ni, mo rí ẹ tó lọ sókè. Orúkọ yẹn gbẹ̀yìn ní Ṣọlá. Ṣọlá, má bínú pé mo dárúkọ ẹ o, jọ̀ọ́, torí Jésù, mi láìpẹ́ máa dárúkọ yẹn. Ṣùgbọ́n orúkọ kan tó wá tó tẹ̀lé ìyẹn, mo fi wọ̀n pé mo wo orúkọ ẹ, mo tẹ orúkọ, mo tẹ arábìnrin ló padà wá yìí o, ìwọ ló padà wá.
Bẹ́ẹ̀ ni, ó tún padà wá. Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun. Mo gbàdúrà fún ohun tó ń bọ́lẹ̀ lọ́wọ́ rẹ, kò ní bọ́ mọ́. Àṣẹ Olódùmarè ni. Ohun tó ń bọ́lẹ̀ lọ, ohun tí ọ̀tá ń gbà sọnù lọ́wọ́ rẹ sẹ́, kò ní bọ́ mọ́. Ẹ wo, mo gbàdúrà fún ọ, ìwọ yẹn, mo gbàdúrà fún ọ. Ẹ o, ẹni tó dó tì ọ́, tó fẹ́ ẹ̀yìn rẹ ṣe, tó fẹ́ ẹ̀yìn rẹ ṣe bùdó kàyáàdà sétèlíà lè brádà kàpà, ẹni tó dó ti ayé rẹ, tó dó sẹ́yìn rẹ lónìí, kó padà. Lórúkọ gbèsè káàkiri yìí dèyà lọ́wọ́ agbá tí ń gbọ́re sọnù, kó bọ́ lónìí. Ní orúkọ Jésù, mo fẹ́ kó jẹ́ ẹni ọlọ́pẹ́ fún Ọlọ́run. Jẹ́ ẹni ọlọ́pẹ́ fún Ọlọ́run. Jẹ́ ẹni ọlọ́pẹ́ níwájú Ọlọ́run. Jẹ́ ẹni ọlọ́pẹ́ níwájú Ọlọ́run. Kó o sì jẹ́ olùfọkànsìn. Jẹ́ ẹni ọlọ́pẹ́, kó o sì jẹ́ olùfọkànsìn. Kó o wo Ọlọ́run nìkan fún àṣepé iṣẹ́ rẹ lórí ayé rẹ. Kò sọ́nà àbáyọ̀mí kankan mọ́ o. Mi ò ń sọ́dọ̀ Ọlọ́run. Kó wá fi gbogbo ọkàn rẹ tán, kó sì gbogbo ọkàn rẹ gbẹ́kẹ̀lé. Ìtàn rẹ yóò yí padà láìpẹ́ yìí. Ìtàn rẹ yóò yí padà láìpẹ́ yìí, yóò sì di ìtàn rere. Hallelujah. Hallelujah. Mo gbàdúrà fún olórúkọ Jésù. Ààbò Ọlọ́run kó dájú lórí ayé ẹ. O ò ní lulẹ̀. Fọwọ́ yẹn gbàdúrà. Á fà mí dìde sẹ́. Àkókò oore mi tó. Ẹ kò porúkọ Jésù. Mikalia asatula kápẹ́rẹ́. Olúwa, àkókò eré mi tó. Àkókò orí ayé mi tó. Àkókò orí mi tó. Olúwa, fà mí dìde ńlẹ̀. Mbẹ́ kó gbàdúrà dáadáa. Olúwa, fàyè mi dìde nílẹ̀ sẹ́. Àkókò ayọ̀ mi tó. Olúwa, fàyè mi dìde ńlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Àkókò ti lọ. Ṣùgbọ́n ohun tí Olúwa sọ fún mi tí mò ń sọ pé mo fẹ́ kó o mú ohun tó fi ń wẹ̀ dání kọ̀ǹkan. Má mú, má dùnú o, má dẹ̀ send ẹ̀ sí mi, mi nídìí ẹ Ọlọ́run yìí lọ́wọ́. Ohun tó fi ń kọ̀ǹkan bá jẹ́ ń gbàdúrà pé kó kọ̀ǹkan, ẹ má mú mọ ẹ má di nǹkan míì bí o. Ṣùgbọ́n màá gbọ́ràn torí mi ò mọ nǹkan tó fẹ́ ṣe. Ó tọ́ ni, torí mi ò mọ nǹkan tó fẹ́ ṣe, màá gbọ́ràn torí mi ò mọ nǹkan tó fẹ́ ṣe. Màá má sì fi kankan ránṣẹ́ sí mi nídìí ẹ o. Kankan tó fi má jù dànù, kò mú wá, máa súre fún. Tèmi ní kí n sọ tèmi, olówù kó ṣe tiẹ̀. Hallelujah. Ti tèmi ní kí mi sọ tèmi, tiẹ̀ ló kù kó wá wù kó ṣe ló fẹ́ ṣe, màá kúkú sọ. Tó bá wù kó wá ṣe, tí ó kù sọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n màá gbọ́ràn. Sometimes we like to be classic. Ẹ jẹ́ ká ṣe ní, oh, come on, let's do it right. I want to do that too. I love to do that, just to do it in a just in a way, in a moderate way. Ah, I love that too. I love that. But wọ́n máa ń sọ fún ẹ pé kò gbọ́. Èmi ò mọ tó ń fẹ́ ṣe, èmi ò mọ̀. Mi ṣe àgbọ́ràn. Ohun tó fi ń wẹ̀, ohun tó fi ń wẹ̀ yẹn, má sọnù, má sì lọ wẹ̀ lódò. Mi ní kó lọ wẹ̀ lódò. Ohun yẹn kò ṣáà mo fẹ́ súre sí fún ni. Mo fẹ́ súre sí ohun tó ń lò tó fi ń wẹ̀. Àwúrí, àwúrí, àwúrí àti ìdàkáfà tó dà ní kàtàlì. Ìwọ́n tó bá sì fẹ́ mú àìsókè àdáàgbà. Ẹ ká pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ayé mi kó léso. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì when ọlá, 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 ọlá ni. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ó ní ká lọ sílẹ̀ Íjíbítì. Ẹnìkan gbọ́, má fi èso ìṣeré o, má fi èso ìṣeré. Torí tó wá ló wá sọ fún mi lọ́sàn-án yìí, tí n bá tiẹ̀ mọ ètò èso yìí, tó wá sọ fún mi lọ́sàn-án yìí pé tí èso yìí bá jáde nílẹ̀ ẹlẹ̀ fún ọ, pé tí èso yìí bá lè jáde nílẹ̀ ẹlẹ̀, tó èso yìí jáde nílẹ̀ ẹlẹ̀, tó jáde jáde nílẹ̀ ẹlẹ̀, tí èso yìí jáde wá nílẹ̀ ẹlẹ̀, tí èso yìí jáde nílẹ̀ ẹlẹ̀. Àdúrà Yorùbá yìí máa ti gbàdúrà kankan yìí. Ẹni tọ́lọ́run fẹ́ ṣiṣẹ́, ibi yìí ló wà. Mi ì ní ṣe lédè òyìnbó, no. Ẹni tọ́lọ́run fẹ́, ibi yìí ló wà, ó wà ń bì.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wà ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni yẹn wà ń bí. Ẹni wà ń bí. Ó wà ń bí. Ẹni ẹ wà ń bí. Ẹni ẹ wà ń bí. Ẹ látọ̀lá lọ. Kó wá wò ibi tó o bá lọ láyé, bẹ́ẹ̀ yàtọ̀ máa wà níbẹ̀ tàbí kò ní sí ìyàtọ̀ ní ìgbà tí n bá sóre sí. Kó wá wò bóyá ibi tó o bá ti wá dúró sí láwùjọ àwọn èèyàn, bóyá wọ́n fi rí wá àbí wọ́n fi rí wá o, kó wá wò ó. Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó yẹ lọ síbẹ̀. Ó ní wọ́n dẹ̀ mú èso jáde. Èso yẹn rèé, èyí ní bá ti parí ẹ̀. Wọ́n ní kó lọ mú èso yẹn wá, wọ́n mú èso yẹn wá. Ohun tó ń ṣe ẹ̀rí fún wọn, ẹ̀rí ló mú jáde. Deuteronomy chapter, Numbers chapter 14. Numbers chapter 14. And Joshua and Caleb the son of, they went among those that spied out of the land, tore their clothes. Wọ́n mú ẹ̀rí dání. Wọ́n mú ẹ̀rí pé ẹ̀rí rèé, ibẹ̀ dá, àwọn ibẹ̀ dá, ó so èso. Ṣùgbọ́n wọn ò rí. Leviticus chapter 26. Ó ní pé Olúwa yóò bùkún èso rẹ̀. Ẹ o, àmì ò bá àǹtí mi wà mẹ́rin lẹ́nìí. Pé yóò bùkún èso rẹ̀, pé yóò sì dàgbà. Jẹ́ kó mú èso yẹn dání. Tó bá so jáde, tó bá mú dání, ayé rẹ̀ yóò so rere jáde. Wọ́n gbìn sílẹ̀ lẹ̀ ni, ó jàjàgbara, ó so jáde. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, Ọlọ́run tó mú èso so jáde tó fojú rí, Ọlọ́run tó mú èso jáde tó fojú rí, tó lè mú lọ́wọ́, ire tá a fojú rí, ní ire tá a lè gbà mú, ní orúkọ Jésù, ire àjẹmọ́nú wáyà kàtàyà sí dàgàbà, ire tá a fojú rí, ire tá a lè dì mú, ire àjẹmọ́nú, ní orúkọ Jésù, mo ní kó so fún ayé rẹ. Agbára tí ń bá èso àjàrà jẹ́, agbára tí yí èso àjàrà dànù, ní orúkọ Jésù, lórí ayé rẹ lónìí kó bàjẹ́. Àṣẹ Olódùmarè ni. Agbára tí ń bá èso àjàrà rẹ jẹ́, tí ò fẹ́ kí oore kó so fún ayé rẹ o. Gbogbo ìyẹn gbàdúrà, Ọlọ́run tó mú èso so, mú oore so fún ayé mi. Ó yẹ ọmọ Ọlọ́run fẹnu ara rẹ wí. Ọlọ́run tó mú èso so, tó mú èso tí mo mú lọ́wọ́ èso jáde, mú ohun rere kó so fún ayé mi. Mo fẹ́ kó fẹnu ara rẹ wí bí tó wà yẹn. Àṣẹ Olódùmarè ni, tó o bá lè rí mú, tó o bá lè rí gbámú, tó o bá lè rí dìmú. Mèsì kàpílà bàdìyà, ọba tó mú èso so jáde, mo gbàdúrà ní orúkọ Jésù ti Násárẹ́tì, mo ní kó mú oore so fún ayé rẹ. Ó yá kó so, mo ní kó so, mo ní kó so, mo ní kó so, mo ní kó so. Oore kó so fún ayé rẹ bẹ̀yẹn ní lórílẹ̀‐èdè yẹn, oore kó so fún wa. Natalia gaba Malia bàdà, ní orúkọ Jésù, ọba tó mú èso so jáde, ní orúkọ Jésù, mo ní kó mú oore so ní orúkọ Jésù. Àṣẹ Olódùmarè ní orúkọ Jésù, ọba tó mú èso ní orúkọ Jésù, èso ayọ̀ kó so fún wa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, èso ìbùkún kó so fún wa. Àṣẹ Olódùmarè ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba tó mú èso so jáde ní orúkọ Jésù, èyí tó lè mú wá ní orúkọ Jésù, èso eré àjẹmọ́nú, èso ayọ̀, èso ìbùkún, èso ìgbéga ní orúkọ Jésù, mo ní kó so fún ayé rẹ sẹ́ ní orúkọ Jésù. Agbára tí ń ba èso àjàrà jẹ́, tí ń yí èso rẹ dànù ní orúkọ Jésù, ó yá, ó yá, ẹ̀ tí ń ṣá èso rẹ jẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọba tó mú èso jáde ní orúkọ tó lè fi dì mú ní orúkọ Jésù, oore kó so fún ayé rẹ, oore kó so fún iṣẹ́ rẹ, oore kó so fún ilé rẹ ní orúkọ Jésù. Ọba tó mú èso so, ràgàbàgà, àṣẹ kan ní rọbẹkẹ pèlìà màlíkàbà, àṣẹ kan ní ló mú èso so èyí tó fi lè mú lọ́wọ́, àṣẹ kan ní ní orúkọ Jésù, àṣẹ tó mú èso nìkẹ́ brada, àṣẹ tó mú èso ní orúkọ Jésù, èyí tó mú jáde nínú lẹ́lẹ́, agbára ìrẹ̀lẹ̀ tàti ìmọ́lẹ̀ tàti mú dání, ó yá kó so jáde fún ọ, ó yá kó so jáde fún ayé rẹ, kó so jáde fún ọ̀nà rẹ. Àṣẹ Olódùmarè ni. Àbí tó o bá mú èso ẹ̀ dání kan ló kù, tó o bá fojú rí, tó o fojú rí, ó jọ kó fojú rí rẹ sẹ́, Tó o bá fọwọ́ dì mú, ó dá kó di ọwọ́, ó kó di ire rẹ mọ́. Tó dá kó tó o bá jẹ́, ó dá kó di àjẹmọ́nú fún ayé rẹ ni. Ẹ ó di àṣẹ Olúwa ló ní kí n súre fún yín. Àǹdìlẹ̀ kò pàdúdà kàfàlìàdà. Mo dúró nípa agbára Ọlọ́run lónìí. Mo fọwọ́ Olódùmarè jáde fún ayé rẹ sẹ́. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, àní tí èso yìí bá so jáde tó rí dì mú. Ní orúkọ Jésù, àní tí èso yìí bá so jáde. Mo ní tó ìwọ tó rí ẹnìkan wà mẹ́yẹn, ò rí kankan, má wọrí, fọkàn ẹ balẹ̀, má bẹ̀rù, fọkàn ṣàgbọ́wọ́lé ọkàn rẹ. Ẹ gbọ́, ẹnìkan wà nínú àdúrà yìí, ò méso yẹn dání, ó wà wọlé ẹ, ṣàgbọ́wọ́lé ọkàn ẹ, gbọ́wọ́lé ọwọ́ ọ̀tún rẹ. Olúwa yóò fọ ọkàn àyà rẹ. Ọba tó mú èso yìí so jáde, tí èso yìí bá so jáde fún ayé, ràkàtà tó di oúnjẹ fún ènìyàn láyé, ní orúkọ Jésù ti Násárẹ́tì, Màyà bàkàtà ó sọ náà rẹ̀, Leviticus chapter 26 verse 40. He said, "Then I'll give you rain in the due season, and the land shall yield her increase, and the tree of the field shall yield thy fruit." He said that the tree of thy field shall yield her fruit. Mo gbàdúrà mẹ́kọ̀ọ́ pàtàpà lórí ìjọ wáyà, agbára jíǹde òkú gbé ọ dìde ní tètè gbàgbàgbà tó sọ sẹ́ rẹ dòkú, gbogbo agbára tó sọ ọ̀nà rẹ dòkú, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ó yẹ èso ayọ̀ kó so. Ìwọ tó wọ́ ma, ní orúkọ Jésù, ìwọ tó wọ́ ma sẹ́, tó bá ti di èso yìí, agbára jíǹde kó sọnù rẹ jì ràkàkà kàtàyà. Tó bá sọ tó rí jẹ nàtàtà, ó di àjẹmọ́nú fún ọ, kò ní rọ́nù, kò ní gbòdì mẹ́tẹ̀tẹ̀ yàrá. Iṣẹ́ òdì bàjẹ́ nú ayé rẹ, iṣẹ́ àṣetì bàjẹ́ nú ayé rẹ, iṣẹ́ àmúbá bàjẹ́ nú ayé rẹ, iṣẹ́ ẹ̀gá bàjẹ́ nú ayé rẹ, ní orúkọ Jésù. Làbíàdà, Ọlọ́run fi àmì hàn, Olúwa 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 fi àmì hàn lónìí. Òní àkàbígàbà mẹsùtòtòlìà màràgàbà màsọ́tòtò màtọ́tòlìà màràgàbà, ní orúkọ Jésù, mo gbàdúrà fún àmì ńlá ní orúkọ Jésù, àmì ìṣeré, àmì ìgbéga, àmì ògo, àmì ìbùkún, àmì àṣeyọrí, ní orúkọ Jésù, fún ayé rẹ lónìí, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe, sọ bẹ́ẹ̀. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ọ̀rọ̀ tó Olúwa gbọ̀nàrà fáyé mi kí ó yá múra sí. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe oyá. Olúwa gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe oyá. Kí n lè ṣe rere. Kí n lè ṣe ọ̀nàrà. Kí n lè ṣe rere. Kí n lè tọmọtọmọ. Kí n lè ṣe tẹbítara. Kí n lè ṣe rere. Kí n lè ṣe ọwọ́ rẹ̀ dá. Kí mo fẹ́ kó pàtẹ́wọ́ yẹn ni. Kí n lè ṣe rere. Kí n lè ṣe pàṣẹ. Kí n lè ṣe rere. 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 Kí n lè ṣe. Bàbá rí ohun tá a ti kọ́, fáìlì òkùnkùn tá a gbé nítorí ayé rẹ, èyí táyé ń nà jáde gbogbo ìgbà láti di ọ lọ́wọ́, láti fọ̀ sẹ́yìn, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi fáìlì yẹn jóná lónìí. Ẹnìkan kò gbàdúrà fún ọ. Tá bá rí fáìlì tá a ti ṣí nítorí tiẹ̀ sẹ́yìn ọjọ́ pẹ́, èyí tó wá dá ọ dúró, èyí tá sì ń lò fún ọ láti máa fún ẹ ní ẹ̀tọ́ ẹ pé wo ohun tó ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí, fáìlì yẹn rèé. You see your file with us. Ẹ o, mo gbàdúrà ní orúkọ Jésù. Míkà ó rè pé sìkàtà wà á lè pé tó lé fìlẹ́tà lídè. Mo ní kí oṣù yìí tó parí, ká tó la oṣù yìí já lè dékè fáìlì yẹn, kí Ọlọ́run kó gbọ̀n jù. Ẹ̀jẹ̀ Jésù kó sọ fáìlì yẹn nù. Ah, mo tún sọ lẹ́ẹ̀kan sí i, ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù tí tabari fáìlì tá a ti ṣí nítorí tiẹ̀, èyí tí wọ́n ń lò pé fáìlì ẹ rèé, ohun tó ti ṣe rèé, Pé ìdí tá a fi lè fún ọ́n kìíní rè torí fáìlì tó wà yìí. Tàbá ní fáìlì náà tá à ń lò fún ayé ẹ láti di ọ̀mú. Mo ní kí oṣù yìí tó parí, ròbá dìde kéde fòtóyà, mo ní kí fáìlì yẹn kó sọnù ní orúkọ Jésù. Olúwa dá ọ láre, Olúwa tú ọ sílẹ̀, Olúwa gbèjà ọjà ní orúkọ Jésù. Mo ní fáìlì tí ayé ń lò fún ọ pé fáìlì ẹ̀ rèé, ní orúkọ Jésù, fáìlì yẹn kó jóná. Ó yá, ó yá, ó yá. Mo ní fáìlì yẹn kó jóná ní orúkọ Jésù. Mo ní fáìlì yẹn kó jóná, ìyanu rẹ kó bẹ̀rẹ̀. Mo ní tí èso yìí bá so, ìwọ tó ti ṣe àbídò yẹn jẹ́ alábòkún fún. Ìwọ tó o bá ti ṣe ẹ̀, mo ní kó jẹ́ alábòkún fún. Ìwọ tó o bá ti pé ọmọ ẹnìkejì ẹ wọlé, ó di dandan ni o, ó di dandan ni, ó di dandan kó o ṣe, wàá dẹ̀ ṣe ṣáà ni. Ìyanu àti ṣẹ̀nu ayé ẹ̀. Ó dandan kó jẹ́ alábòkún fún, ògbúdọ̀ jẹ́ alábòkún, ó di dandan, ògbúdọ̀ gbére Ọlọ́run pamọ́, ó di dandan ni. Inú àdúrà làdúrà tí inú àdúrà lọ́lọ́run ti ń tún orí ṣe, àdúrà là ń gbà bí kò ń ṣe pé ó porúkọ Jésù méjèkéde. Tí èso ìbáso tí ń bá rí dìmú, Olúwa jẹ́ kí n rí ohun tí mò ń wá rí dìmú láyé. Tí èso ìbáso, ìwọ alágbára tó jẹ́ kí n rí èso ìdìmú tó so jáde nínú lẹ́lẹ̀, ohun kan gbìn, ohun ọ̀jàgbára tó jà jáde tó fi so jáde tó fi lè dìmú. Òjò rọ̀, ó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n orí dìmú o. Tọ́lọ́run tó bá mú mi rí èso ìdìmú sẹ́, èso tí mò ń retí láyé jẹ́ kí n rí dìmú, kó ó di àjẹmọ́nú fún mi, kò ní rún ọ́nù, ó di àjẹmọ́nú fún ọ. Èso ayọ̀ kó so, èso ayọ̀ kó so. Mo pa láṣẹ ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Èso ayọ̀ kó so fún ọ, èso ìgbéga kó so fún ọ, èso àṣeyọrí kó so fún ọ, èso ìgbéga kó so fún ọ. Ṣọ́ọ̀bù ẹ̀ ta ti tì, Olúwa ṣí lónìí. Màyàgàbàkàbà, iṣẹ́ ẹ̀ ta ti dá dúró, Olúwa ṣí lónìí. Mìíràn àkàtàyà, ọwọ́ agbára ìbùkún ńlá lórúkọ Jésù ó wọnú bẹ̀ lọ. Mìíràn sítèkìyà, ọwọ́ ìgbéga lórúkọ Jésù ó wọnú bẹ̀ lọ. Ní kàbíàtà kàbíyàtà kàbá, ní orúkọ tí èso ìbá so tó rí dìmú láyé, ní orúkọ Jésù, ire rẹ dé. Àkókò ìyanu rẹ bẹ̀rẹ̀. Wáyà pèsè kàbá, àkókò ìyanu rẹ bẹ̀rẹ̀. Àndìlẹ̀kọ́ pìlẹ̀, àkókò ìgbéga rẹ bẹ̀rẹ̀. Àṣeyọrí wọnú ayé rẹ lọ, àṣeyọrí wọnú ayé rẹ lọ. Ogun àṣetì dópin, ogun ẹ̀gá dópin, ogun àmúbọ́ dópin, ogun ẹ̀gá dópin. Wọ́n yẹlẹ àṣìká fẹ̀lẹ́ àkàpìyàdà wàlíkìrà pisítàyà wàyàkà filikẹ̀bẹ́ wàsíkàtàyà. Ogun àmúbọ́ dópin nínú ayé rẹ ní orúkọ ojú ti ọ̀tá rẹ, ojú ti ọ̀tá rẹ, ẹlẹ́gàn rẹ dòfò, màsákà ó mọ̀fò lónìí. Agbé ọ̀dìdẹ o, agbé o, ònsọmọlẹ́lẹ̀, agbé ọ̀dìdẹ o, agbé ọ̀dìdẹ o, agbé ọ̀dìdẹ o nínú ọ̀ràn rẹ, agbé ọ̀dìdẹ o, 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 agbé ọ̀dìdẹ o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tá bá ti parí àdúrà yìí tán, mo fẹ́ ká wá yin Ọlọ́run ni, kò ń ṣe ní ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo wo bóyá láàárọ̀ ládùúpẹ́ ládùúpẹ́, tó bá máa sọ àkókò wa, tó bá kó o lè gba off day, kó o gbà kakọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kakọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká jọ jó, ká dúpẹ́ lọ́wọ́. Mi jẹ́ ìmọ̀jó, ṣùgbọ́n ká sọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mo pé ìyanu rẹ yóò dé, ògo rẹ, ògo Ọlọ́run yóò sì tàn bí òòrùn jáde, ògo tí ayé ò lè wò, tí wọ́n lè gbé pamọ́. Ta ló ń gbé ògo òòrùn pamọ́? Ojoojúmọ́ ní yọ tó ń fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn. Ògo rẹ lónìí, làzíkètèlì kàbà, kí Ọlọ́run kó gbé jáde. Lọ́sàn-án mò ń bẹ̀rẹ̀ sí wo, mo ní, ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ ló ní iṣẹ́ ìṣẹ́ ẹ kò sí ní tí ń bá sọ, ó dàṣẹ ni. Bẹ́ẹ̀ ni, torí Olúwa ló rán mi. Tí n bá ti sọ fún ara mi láti gbéra mi ga ọ, láti gbéra mi sókè, tí n bá sọ pé kí n gbé Ọlọ́run sókè, kí ayé rẹ kó sì gbàtú sílẹ̀ ní ohun tí n bá sọ jáde, àṣẹ ni. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù. Gbogbo èèyàn tí ń gbọ́ mẹ́, ní orúkọ Jésù sẹ́, ní orúkọ ogun rẹ dópin, ìyanu ńlá bẹ̀ lórí ayé rẹ. Olùrànlọ́wọ́ o, Ní gúúsù àti ní ìlà oòrùn. Olùrànlọ́wọ́ tó rí fún ayé rẹ rí. Olùrànlọ́wọ́ tó dìde fún ayé rẹ pé a ara mi rí rè, ní orúkọ Jésù, mo ní kó dìde fún ọ. Níbi tó o lérò láyé, níbi tó o mọ̀ mú kàlíàdì sèké fèdáyà lòdìkẹ́ pèdùkápè tó tèlí gàba. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Olùrànlọ́wọ́ mẹ̀súdè káàlìà káfíkàtìyà mẹ̀rọ́tò líkèté rìgàbàdìkètìyà màzútèké rabàdé. Olùrànlọ́wọ́ tó o rí fún ayé rẹ rí. Olùrànlọ́wọ́ tí ń yọ ayé ẹni nínú ìyà. Olùrànlọ́wọ́ tí ń yọ ayé ẹni nínú òṣì. Olùrànlọ́wọ́ tó mú ayé ríre gbà. Olùrànlọ́wọ́ lórúkọ Jésù kó dìde fún ayé rẹ. Ọwọ́ rẹ kó tó. Ọwọ́ rẹ kó tó. Mo ní ọwọ́ rẹ kó tó. Mo ní kó rí gbà. Mo ní kó rí ṣe. Ìbùkún jẹ́ tiẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ibi tá a ti kọ̀ sílẹ̀, ní orúkọ Jésù, mo ní kó wọ́ ọ rí. Ibi tá a ti kọ̀ sílẹ̀ sẹ́, mo ní kó wọ́ ọ wá. Ibi tá a ti kọ̀ sílẹ̀ rí, lórúkọ Jésù, mo ní kó wọ́ ọ rí. Ibi tá a ti kọ̀ sílẹ̀, lórúkọ Jésù, mo ní kó wọ́ ọ wá. Ní orúkọ Jésù, wọ́n wá Jáfta wá. Ní orúkọ Jésù, mo ní kó wọ́ ọ wá. Wọ́n wá Gídíónì wá, mo ní kó wọ́ ọ wá. Bẹ́ẹ̀ ni, mo ní kó wọ́ ọ wá. Wọ́n wá Mósè wá, mo ní kó wọ́ ọ wá. Wọ́n wá Jésù wá, mo ní kó wá ọ wá. Ìyanu ṣẹlẹ̀, ògo bú jáde o. Aṣọ àbùkù ó fàya, aṣọ ẹ̀gàn ó fàya. Aago ìdún lórí ọ̀tá rẹ kó máa wó wò wó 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 wó. Lórí ọ̀tá rẹ kó máa wó wò wó wó wó. Lórí ọ̀tá rẹ kó máa dún wò wó wó wá. Orí kó bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀tá rẹ ní orúkọ Jésù. Mú aago ìṣe ń dùn ní orúkọ Jésù, orí kó bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀tá rẹ ní orúkọ Jésù. Mo ní kó orí bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀tá rẹ ní orúkọ Jésù. Mo ní kí orí kó bẹ̀rẹ̀ sí fọ́ ọ̀tá rẹ ní orúkọ aago ìdún ní orúkọ Jésù. Nípàdé òkùnkùn, orí kó bẹ̀rẹ̀ sí fọ́ wọn ní orúkọ Jésù. Kórí kó bẹ̀rẹ̀ sí fọ́ wọn. Ìyanu rẹ bẹ̀rẹ̀, ògo rẹ dé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Jẹ́ èso yìí jẹ́ lẹ́nìí, èjì ní kò jẹ́ o. Ò bá máa jẹun alẹ́ kò bú jẹ́ kó fi yókù lẹ̀ ẹ̀ méṣù kò jẹ́ lẹ́nìí. Tó bá dọ̀là kó tún mú mi wá. Tó bá dọ̀là, ìwọ tó ló wá ní kí n gbà mí mẹ́ni yẹn. So mo sọ pé mo fi tú ẹ̀ open. If I can go deeper, deeper, deeper a little bit in it, maybe I can able to see. The Lord sometimes he show things in part. Hallelujah. Not sometimes he show things in part. Hallelujah. So mo sọ pé òkè gbogbo ẹ mú kankan wá. Hallelujah. Mi ní fi ṣàdúrà ìbò lọ́la o. No, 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 no. Ohun tó fi má lọ́ra, mi ní kó lọ́ra kankan o. Gbọ́ o, gbọ́ nǹkan ni mo sọ fún ẹ o. Mi ní kó lọ́ra kankan, má ra kankan. Kankan rẹ tó fi ń wẹ̀ yẹn ni, tó fi ń gbóra rẹ yẹn gan ni kò mú wá sínú àdúrà lọ́la. Ẹ ò kankan rẹ tó fi ń wẹ̀ yẹn ni kò mú wá. O ò dẹ̀ gbọdọ̀ jùnú mọ́ jùnú, dá padà. Tó fi ń wẹ̀ kankan, kò dá padà. Ẹ kò dá padà. Kò wá rí ohun tọ́lọ́run ó ṣe. Tí ìyàtọ̀ bá dé bá ayé rẹ, kò ní rọlẹ̀. Tí ìyàtọ̀ yẹn ò bá dé, kó tó wá wúra rẹ, kó tó wúra ẹnu ẹ̀gàn, ó dè wọ̀. Ẹni tí mò ń sọ yìí, Olúwa gan yóò sọ fún ẹ pé ìwọ gangan ni mo yẹn ń sọ̀rọ̀ yìí gangan. Mo pọ̀ ọ̀pọ̀ ọmọ ọ̀pọ̀ ọ̀pọ̀ àti tún ẹ̀mí ní ẹ mò ń sọ̀rọ̀ ní ẹ̀, mò ń bọ̀ wí ní. Ṣáìdà kàtàlíàdà owó gan wàá mọ̀ pé èmi ní. Ìgbà tí Ọlọ́run bá dáwọ́ lé iṣẹ́ inú ayé wa, bá wọ́n ní èmi ní sẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù, Lord, the same time, láago 5 náà ni this time. Wash hand, wash hand, mi mọ̀ ń pa yẹn. Wash cloth, wash cloth, wash cloth, wash cloth. Oh, the cloth. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ fìyẹn lẹ̀, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti gbàdúrà tó máa parí lé, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ á tún gbà yín lọ́jọ́ míì. Ẹ ká mọ̀ pé ó sì wọ̀nyẹn wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi Ọlọ́run fẹ́ ṣe fún ẹlòmíì, ẹlòmíì, gbogbo ẹlòmíì mi ó wà, mi sọnù o, mi sọnù o, wà ń bẹ̀ o, ó wà ń bẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Ẹ ká dábàá ti parí àdúrà yìí lọ́jọ́ 7, ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀wọ̀n táwa tó wá fẹ́ gbà ládùúà, béèrè pé ká gbàdúrà títí ayọ̀ wa yóò fi kún.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ gbogbo ẹni tí ń bẹ́nu àdúrà yìí. Mo sọ, mo ní máa fi gbogbo nǹkan tá a fẹ́ rà, mo ní máa fi hàn wá. Òun rèé, ara ẹ̀ rèé, ìkan rèé, ìkan rèé, ìkan rèé. Hallelujah. Gbogbo ẹ̀ rèé. Ẹ máa gbàdúrà fún ṣùgbọ́n kò ṣe kú nǹkan kan tá a need is the software. Àti ní gbogbo ẹ̀ báyìí, ó wá kó software, and that software cost $900. So ìwọ tọ́lọ́run bá bùkún láti ṣe ẹ o, ìwọ tọ́lọ́run bá bùkún láti ìránṣẹ́ lọ, ìkan díẹ̀ ti wà láti support láti rà á lágbọ́ Ọlọ́run to make the job easy. Mo ní máa fi hàn wá gbogbo ẹ̀yin tẹ́ náwó àtẹni tó gbé kọ̀ǹpútà àtẹni gbogbo ẹ̀yin tẹ́ náwó. Ìyanu ńlá, ìyanu ńlá tí ayé ò táyé ò tí ì rírí, ara mi ìrírí Ọlọ́run Ísírẹ́lì, mo ní kó ṣe lórí ayé yín. Ara mi ìrírí Ọlọ́run ìgbàlá ńlá, ìbùkún yatúyatú, ìbùkún àgbọ̀ngbẹ, ìbùkún tó ń wọlé èèyàn tó ń lóṣì wọgbó, ìbùkún tó ń wọlé èèyàn lórúkọ Jésù tó ń lé òṣì wọlẹ̀. Mo ní kó wọnú ilé yín lọ. Mo ní kó wọnú ayé ọmọ yín lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. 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 Àmín lórúkọ Jésù. Àmín, àmín lórúkọ Jésù. Àmín, àmín lórúkọ Jésù. Àmín, àmín lórúkọ Jésù. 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 Iṣẹ́ ìyanu ńlá lórúkọ Jésù kó bẹ̀ lórí ayé yín. Lórúkọ Jésù kẹrí tí ń ṣe. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ká tó parí àdúrà yìí, mo máa wà lágbo kan òru. Mo lè fẹ́ gbogbo ẹ̀ kó wá sínú àdúrà. A lè gba tọ̀sán tán. A lè gba tọ̀sán tán. Ṣùgbọ́n tó bá di aago 1 òru, tó bá di aago 1 òru, èmi tá aago 1 òru tèmi, kò bá jẹ́ aago kágo nú aago, bá jẹ́ aago 5 lọ́dọ̀ tí yín kò, aago 1 ní aago 1 lóru lọ́dọ̀ tèmi, aago 1 lóru lọ́dọ̀ tèmi. Mo fẹ́ ká kádùá tó parí, mo fẹ́ ká gbàdúrà. Òru lèmi á wà, òru lèmi á wà. Ẹ̀yin ò bá wà ní aago tí ẹ̀yin wà, ẹ̀ má wọrí. Fún kọ́jọ́ ẹ̀ tó parí, màá sọ fún wa aago 1 ní òru, aago 1 èmi á wà ní aago 1, ìwọ lè wà láàárọ̀. Tí èmi bá ṣàti wà ní òru yẹn, tí èmi bá ti wà ní òru, tí èmi bá ti wà ní òru, ní aago 1, àpò wa máa gbà ládùúà. Ṣùgbọ́n tí bá mo fẹ́ kó lè sọkàn lẹ̀ báyìí o. Èyí ní Thursday, a sì ní, a ní Thursday, a ní Friday, èyí ní Thursday, Friday, Friday dáa. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ party, kí ló dé? Ok, ọ̀la ní Friday, ọ̀la ní Friday, aago 1, èmi á wà láago 1 òru. A máa gbàdúrà aago 9 o, ṣùgbọ́n èmi á wà ní aago 1 òru, aago 1 ní òru, ẹ̀yin á wá wà. Èmi á wà láago 1 òru, o bá wà láago 5 àárọ̀, tí n bá yàtọ̀ wà ní aago 1 òru, ẹ wò, àwa àjọ wọnú àdúrà yìí. So ní ọ̀la nígbà tí a bá gbàdúrà ilé aago 5 yìí tán, àwa gbà ẹ á tún wá padà wá ní aago, á padà wá ní aago tó bá jẹ́ tiẹ̀, èmi ò mọ bí o ṣáà lọ wò ó. Èmi á wà láago 1 òru, ẹ̀yin á wà, ẹ̀yin á wà láago 1, ẹ̀yin á wà, ẹ̀ wà ní àdúrà yẹn. Má fi ṣeré o, má fi ṣeré. Ẹ wà, èmi á wà láago 1 òru, ẹ̀yin á wà. Mo gbàdúrà lórúkọ Jésù, ó bọ́ lọ́wọ́ ogun, bẹ́ẹ̀ ló sì rí. Ọwọ́ ìbùkún kó tẹ̀lé ọ káàkiri, bẹ́ẹ̀ ló sì rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ìwọ tó fẹ́ be a blessing to our work, to work of God, you can go to our website fceministry.org, fceministry.org, fceministry.org. By God's grace, we have everything ready, and Jehovah God will bless you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, òróró yẹn agbọ́ Ọlọ́run kó kàn án, òróró ọ̀tún kó kàn án lórí, òróró ayọ̀ kó kàn án, òróró àìṣetì kó fa ayé ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù. Omi ẹ̀kọ́ ọ̀run kó yà símọ́, kó jẹ́ omi ìwòsàn, kó jẹ́ omi ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Lọ́la èso, lọ́la láago 5 àlọ́la aago 1 òru. Ẹ̀yin tí a wà lamẹ́ríkà, ẹ lọ múra rẹ̀ lọ. Friday ni kò sí pàtẹ́ ń lọ sátẹ̀, kò sí pàtẹ́ tẹ̀ ń lọ. Ẹ kọ́kọ́ gbàdúrà náà. Ayé ò wá bọ́ jẹrẹ sí tiẹ̀ o. O ti ń bá wọn jẹ́ káàkiri, wọn á bá ẹ jẹ tiẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run ti dàpọ̀ tẹ̀ mọ́. Ohun tí Ọlọ́run ṣe nínú ayé rẹ lónìí kó di mímọ̀ fún ọ. Ajínigbé ò ní jí gbé, agbére sálọ ò ní gbére sálọ. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ dayọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Àdúrà rẹ ti gbà. Àdúrà rẹ ti gbà o.